نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أرقى فناب الله سبحانه وتعالى، أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ló ń ṣe Ọlọ́run ọba, kí máa bá wọn ní kálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní ìtẹ̀síwájú lórí àlàyé tí a mú wá láti inú tírà Bulughul Maram min jam'i adillatil ahkam. Afawa Ibn Hajar al-Asqalani rahimahullah oni an Hakim bin Muawiya an abihi qal qultu ya Rasulallah ma haqqu zawji ahadina alayhi qal tut'imuha idha akalt وتكسوها إذا اكتسيت، ولا تضرب الوجه، ولا تقبح، ولا تهجر إلا في البيت. رواه أحمد وأبو داود والنسائي وابن ماجه. وعلق البخاري بعضه وصححه ابن حبان والحاكم. Ọ̀rọ̀ tí afáwa Alhafiz Ahmed bin Ali bin Hajar al-Asqalani rahimahullah tí ó tún mú wá fún wa nínú tí a rẹ̀ tí ó kọ tí a ń pè ní Bulugul Maram lábẹ́ kitabu nikah ní ojúpọ́nà Ishratun Nisa. Hadithi yìí, afáwa Ibn Hajar al-Asqalani rahimahullah ó mú wá nínú tírà yìí. Bẹ́ẹ̀ sì ni al-Imam Ahmed gẹ́gẹ́ bó ṣe sọ yẹn ni Ibn Hajar ṣe sọ, bákanáà Abu Dawud àti An-Nasa'i àti Ibn Majah àtàwọn mẹ́rin àwọn àfá wọ́n gba hadithi yìí wá. Bó bá ti ẹjá sí pé al-Imam al-Bukhari rahimahullah ó dọ̀ afa, àbí ká sọ pé ó alákọ̀ àwọn apá kan, bẹ́ẹ̀ sì ni ó fi àwọn apá kan nílẹ̀. Àwọn tí a bá ní tírà Bulugul Marami lọ́wọ́, a rí pé àfáwà Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní wa allaqa al-Bukhari ba'dahu. Al-Imam Bukhari rahimahullah ó fi àwọn apá kan nínú àwọn ọ̀rọ̀ tí hadithi tó gbé wá, àwọn ọ̀rọ̀ tó wà nínú tó jẹ́ ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam, ó fi àwọn apá kan nílẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn apá kan náà tánàbí tí wọ́n pa nàbí sọ, Al-Imam Bukhari rahimahullah ọkàn rẹ̀ ò balẹ̀ lórí ẹ̀ pé á ṣánábì ló sọ. Eléyìí ni tó ń pè ní alhadith almu'allaq.
Alhadith almu'allaqa, òun ni kí àfáà ní hadith, ẹni tó mú hadisi jáde, kọ́kàn rẹ̀ má balẹ̀ lórí lálàáfíà hadisi yìí. A máa wá wá níran méjì. Ìran kan, a máa wá bí sígàtú at-tamrid. Sígàtú tamrid, ọ̀nà kan ni tí a máa ń gbà fi hadisi tó dá sí wípé ọkàn wọn ò balẹ̀ lórí lálàáfíà ẹni lẹ̀ wípé hadisi yìí o kò lálàáfíà, àti padà rí wípé kò lálàáfíà. Hadith mu'allaq, wọn hadith tí wọ́n gbà wá tó dá sí pé tó gbà wá ọkàn rẹ̀ ò balẹ̀ lórí lálàáfíà rẹ̀, ṣùgbọ́n ahọ́n tẹ́ni yìí fi wá gba hadith yìí wá yóò tún wá tọ́ka lórí kílẹ̀ ní padà fún ní ìdájọ́ lórí hadith yìí. So ahọ́n kan òní sígàtò temrid, léyìí tó padà fi ń lẹ́ pé ẹni yìí padà sọ pé hadith yìí o kò lálàáfíà mọ́, dọ̀ífù ni. Ahọ́n kejì òní tí àfa aládìsí yìí padà sọ pé ah, ó lálàáfíà. Ṣàgbọ́yé yẹn ń pè ní sígàtò jazmi, jazmu nìyẹn. Temrid oní tí àfa aládìsí tó gbà àdìsí wá tó mú jáde tó bá sọ pé wúrúwìyà, wọ́n gbà wá, qila, wọ́n sọ, ta ló gbà wá, ta ló sọ? Tó bá ti ń di pé tó sọ pé wọ́n ẹ̀hẹ́, ó ń tọ́ka lórí pé hadith tó gbà wá yìí, òun gangan fúnra ẹ̀ ń kọ́, ó ti dọ̀ afárá ẹ̀ nìyí. Ṣùgbọ́n ètò bá gbà tó ní qala, ó sọ, haddathana, ó sọ fún wa, ó bá wa sọ̀rọ̀, ó gbà hadith wá fún wa láìsí méjì, ó fún ilẹ̀ pé hadith tó ń gbà wá yìí ńkọ́ ó lálàáfíà. Eléyìí la ń pè ní alhadith almu'allaqa. Alimami al-Bukhari rahimahullah nínú tírà tó pè ní Sahih al-Bukhari, hadith wa Sahih al-Bukhari pọ̀, ó pọ̀ ju 2250 àbí iye tí wọ́n sọ pé gbà wá nínú Bukhari lọ. Ṣùgbọ́n àwọn míì ń bẹ tí wọ́n jẹ́ mu'allaqat tó wá ní àwòrán ìta àmúwáyìí. Ọ̀rọ̀ méjì ó láfi mọ̀ wá wò ó, ǹjẹ́ tẹ́mùrídì ní àbí jazmu? Tó yẹ pé jazmu ní ó lọ, tó yẹ pé tẹ́mùrídì ní kò lọ. Bẹ́ẹ̀ ni Imam Muslim náà. So àwọn mu'allaqat wọn yìí, wọn ò kà wọ́n mọ́ nínú àwọn hadith wọn gbà wá. Ṣàgbọ́yé? Sọfá wa Ibn Hajar al-Asqalani rahimahullah ó ní wa allaqa al-Bukhari ba'da, al-Imam Bukhari ó àlákọ̀ àwọn apá kan ọ̀rọ̀ tó ń bẹ nínú ẹ̀kọ́ hadith, tó túmọ̀ sí pé kì í ṣe gbogbo ẹ̀kọ́ tí ń bẹ nínú hadith tá a fẹ́ gbéyẹ̀wò léni àbí tá a ti bẹ̀rẹ̀ léni òun ni Imam Bukhari rahimahullah ló gbà yìí pé ọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀. Ní ṣókí, hadith yìí hadith sahih, hadith tó lálàáfíà ni. Al-Imam Ibn Hibban, ọ̀gọ̀rọ̀ náà wọn afọ́ ní hadith wọ́n sọ ha rẹ̀, ẹ̀rọ wọn ni Sheikh Nasiruddin Al-Albani rahimahullah, àwọn hasana rẹ̀. Hadith yìí ó wá láti ọ̀dọ̀ Hakim bin Muawiya, láti ọ̀dọ̀ bàbá rẹ̀. Qal, ó sọ báyìí pé qultu ya Rasulallah, olóhùn ní wọn òjíṣẹ́ lọ́wọ́ bá Allah. Gbólóhùn yìí àwọn sọ̀hábà wọ́n máa fi ń ṣe àpọ́nlé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sábà sọ pé ya Muhammad, ya Muhammad, wọ́n Muhammad, ya Ahmed. Wọ́n sábà la orúkọ mọ́ lórí. Wọ́n máa ń fi iṣẹ́ tọ́lọ́wọ́n bá gbé fún òjíṣẹ́ Ọlọ́run, wọ́n náà máa fi pè é Rasulullah, Nabiyullah, Abal Qasim, Baba Qasim, wọ́n máa fi pè é. Èyí ló fi já sí pé nínú àwọn ọ̀nà tí ẹ fi máa ń ṣe àpọ́nlé fún àwọn ànábì Ọlọ́run ni. Bó ti já sí pé bí yẹn bá pè wọ́n lórúkọ, kì í ṣe pé yẹn káàbùkù wọn.
Ṣùgbọ́n nínú àpọ́nlé ni ẹ̀rí tí wọ́n ní ya Rasulullah, arákùnrin wa ní ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba Allah, ma haqqu zawji ahadina alayhi. Ma ti ń bẹ nínú èdè Lárúbáwá orí náà ni tó dá sí pé èdè Lárúbáwá èdè kan ni tó dá sí pé èdè tí ó rọrọ̀. Ẹ tá bá sọ pé ẹni yìí rọrọ̀, ìtumọ̀ ni pé ó ní dúkìá tó pọ̀ lórí rẹ̀. Tá bá ní èdè rọrọ̀, ìtumọ̀ ni pé ó kún jọjọ. Tá bá ní pé èdè kún jọjọ, yẹn ni pé èdè yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpìlẹ̀ èdè tó dá sí pé a lè tú sí ìranran ìtumọ̀. Bẹ́ẹ̀ lèdè Lárúbáwá ṣe rí. Mọ́ lásán, tá bá ní mọ́, ó lè bí wàhálà. Mọ́ ó lè fa ikhtilafat, àwọn ìyapẹ́ ẹnu, torí pé má kan bẹ wọ́n ń pè ní má istifhamiyya, má tá a fi ń béèrè béèrè. Masmuk, kí lórúkọ rẹ̀? Ma hadha, kí ni eléyìí? Má kan bẹ má mawsula, má tá a fi ń so nǹkan pọ̀, yóò ní ìbáṣepọ̀ pẹ̀lú ń tá a ti sọ tẹ́lẹ̀ tí kò ní làákàyè dípò pé yóò lẹ́mìí, wọ́n pè ní má mawsula. Má kan bẹ wọ́n pè ní má náfíà, má tá a fi ń gbà nǹkan dànù kò ṣẹlẹ̀. Ma akaltu, ma sharibtu, kí n túmẹ̀? Lam ashrab wa lam akul, mi jẹ bẹ́ẹ̀ ni mi mu. Iṣẹ́ má yìí ni. Má kan bẹ wọ́n pè ní má náfíà tí wọ́n fi ń gbà nǹkan dànù in tí ó ti ṣẹlẹ̀ pé kò ní ṣẹlẹ̀. Wa ma huwa bidhallamin lil abid, Ọlọ́run ọba kìí ṣe ọba alábòsí fún ẹ̀dá, kò ṣẹlẹ̀ kò sì ní ṣẹlẹ̀. So má nìkan nìyí nínú èdè Lárúbáwá, ẹ̀rọ bó ṣe kún jọjọ fún ìtumọ̀. Ló dá sí pé téèyàn bá mọ èdè Lárúbáwá àti jóníwàásí rẹ̀ yóò nira, àti báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run direct, ká wọnú Kùránì, ká wọnú ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam, yóò léwu. Èyí ń tọ́ fún wa pé èdè Lárúbáwá yìí oníṣẹ́ kan ni táfò oníwàásí ò gbọdọ̀ mọ́ nìyí. Bó ti ẹ̀já sí wípé a sọ wípé gbìyànjú ò bá gbọ́ Lárúbáwá kó má ṣe wáàsí, ìpele ìpele làfò oníwàásí. Ṣùgbọ́n tí yóò pè rẹ̀ ní àfáà dájúdájú yóò jẹ́ tó yẹ pé èdè Lárúbáwá ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ó fi láǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba yé. Ẹ̀rù bá ṣe má pẹ̀rẹ̀ mọ́ wá, ẹ̀rí orí ẹran òní ń bẹ. Arákùnrin wa sọ wípé ma haqqu zawji ahadina, ìwà nabi sallallahu alayhi wa sallam, máa bí wá ní ìbéèrè kan lẹ́yìn ìdí mo fẹ́ sọ yìí. Irú mọ́ òun ló lò ma haqqu zawji ahadina alayhi. Síwájú tó bí wá ní ìbéèrè, gbólóhùn zawj gbólóhùn kan ni tó dá sí wípé a máa ń lò fún ọkọ, a sì máa ń lò fún aya. Bó ti ẹ̀já sí wípé òun ni tí ó jẹ́ gbólóhùn ẹ̀sìn jù ká pe ìyàwó èèyàn ní zawju biduni ta alimarbuto, láì mọ́ ní ta tá ń pè ní zawjatu, zawju zawjatu, Aish Aishatu, Rafiu Rafiyatu, Khadij Khadijatu, zawju zawjatu. Èdè tí ẹ̀sìn lójú òun ni kó pe ọkùnrin ní zawju, kó sì pe obìnrin ní kíni zawju, láì mọ́ fi táàyè sí. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala lónà al-Qur'an al-Karim, ọlọ́ni wa idh qulna, ọlọ́ni nígbà tí a sọ wípé ya Adam, wa idh qulna li Adam, A sọ fún Adam pé uskun, ìwọ Adama, anta, ìwọ, wa zawjuka, àti kíni, àti ìyàwó rẹ̀, aljannata, ẹ máa gbé náà aljanna. Àwọn ẹni tí nǹkan òye wọ́n ní wọ́n náà ní Kùránì kò sẹ́rọ̀ ń bẹ́ ẹ̀rí ẹ̀rọ kan nìyí o. Ẹ̀ tí nǹkan òye tí wọ́n tójú bọ Kùránì pé Ọlọ́run challenge wa, Ọlọ́run mùsùlùmí challenge wa pé kámẹ́rù wa náà Kùránì ẹ̀rọ kan lélẹ́yìn. Mistake, mistake, this is a mistake, this is a mistake. Ṣẹ́rọ̀ ni? Kì í ṣe ẹ̀rọ. Zawju, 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 zawjatu. A lè pè àwọn èèyàn ní zawja, a lè pè ní kíni? Zawju. Èdè àwọn Kùrẹ́ṣì nìyẹn. Wọ́n máa pe zawju ní ọkọ àti aya. Ṣẹ́rọ̀ wà ń bẹ́ jẹ̀mọ́? Ó tọ́ka lórí àìlẹ́kọ̀ọ́ èdè tẹni tó sọ pé ẹ̀rọ ní Kùránì, ẹ̀rọ bẹnu Kùránì látara eléyìí, ó tọ́ka lórí àìlẹ́kọ̀ọ́ èdè tí ń bẹ lára ẹni yìí. Anabi sallallahu alayhi wa sallam òun náà ló gbólóhùn yìí dáadáa. Wọ́n ó lò, wọ́n tún lò wájú ẹ̀ tó sì akhta'ta lugawiyan. Anabi ní o ti ṣe mistake grammatically, kò sọ bẹ́ẹ̀. Anabi sọ bẹ́ẹ̀, ó gbà á ní ìgbàwọlé anabi tó gbà wọlé, tó túmọ̀ sí pé kìí ṣe èdè tí èdè tó rinlẹ̀ ni, kìí ṣe èdè tí kò rinlẹ̀. Arákùnrin wa bẹ̀rẹ̀ pé ma haqqu zawji ahadina alayhi, kí ni haqqu, ìwọ̀, ẹ̀tọ́, ojúṣe ìyà ìkankan nínú àwọn ìyàwó wa lé àwa ọkọ lórí? Wọ́n ń bẹ yín nísìn má tarakùnrin tó lò láàrin yìí, ṣé máa istifhamiyya ni, ṣé máa mausula ni, máa nafiya lil jinsi ni, máa èmo tó dárúkọ, máa nafiya àti kí ni, máa mausula, èwo ni máa ìwọ̀n lélẹ̀? Istifhamiyya, máa istifhamiyya ni, máa tá a fi ń béèrè béèrè ni. Ibi láti ti rí àǹfààní kan yí pé ìpìlẹ̀ al-aslu fi dirasa wal madrasa, ìpìlẹ̀ lórí ìkọ́yẹ̀lẹ́kọ̀ọ́ àti ká dálékélẹ̀, ulumudini ni. Tó ti yé sí ẹ̀sìn ni. Halkọ́sì nìyí, agbọ̀nrin wáàsí, òun ni awwal madrasa fil Islam, òun ni àkọ́kọ́ ilé ẹ̀kọ́ nínú Islam. Kódà lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ààrí madrasa kan tí wọ́n dálẹ̀ khasatan li dirasati lughawiyya aw li dirasati lughat, tí wọ́n gbélẹ̀ fún ẹ̀kọ́ èdè, kò sí ààrí ní ti yé. Ló dá sí pé wọ́n ní à wo lọ́lẹ́kẹ́ ni, à mi ò lọ́lẹ́kẹ́ ń tèmi, à kí ló dé? Táìmù lè pé ẹ̀ máa lọ sí halkọ̀, à ó lọ́lẹ́kẹ́ o, ilé kéwù halkọ̀ gangan ní ilé kéwù. Ṣàgbọ́yé ká correct mentality yẹn. Àwọn alùsùnà, halkọ̀ the first madrasa, ilé ẹ̀kọ́ àkọ́kọ́ ibi tá a ti ń gbọ́ wà sí ni. Àwọn tá a bá lọ lé kéwù náà, ibi tá a ń lọ ibẹ̀ làwọn tó wà lálẹ́kọ̀ọ́ náà ń lọ, kódà àwọn ti ṣíwájú wa débẹ̀. Tọ́ táwọn lọ lé kéwú, tabari kéwú mú, àwa tún lè tètè rìn jù wọ́n lọ, tó ti yé. Ṣùgbọ́n àwọn táwọn lọ lé kéwú ká sọ pé tọ́ a ní ìbáṣepọ̀ pẹ̀lú alukọ̀ mọ́, kì í ṣàrẹ̀ nọ́ọ̀sì Islam. Àbí ká dá lé kéwú lẹ̀, ká lé kéwú tí wà yìí nìkan, èdè nìkan lámọ̀ọ́kọ́, náhù amakọ́, náhù amakọ́, sọ́rífù, balaga àti balakuru, láìsí méjì yóò di lékè kíni yẹn, lékè bídíà, lékè oníkíni àdádálẹ̀. Torí pé al-aslu fil madaris wa dirasa ulumuddin, ìpìlẹ̀ tá a fi dá lékè wúlẹ̀ onífọ́rọ́ ẹ̀sìn. Sókè àwọn ẹni tí ò lọ lékè, ẹni tí ò abẹ́ni tó wá sáré kọ́, ẹni tí ò lọ lékè, sísítà yẹn màkí wá lékè o, Halkọ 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 níbo wà ní kó mọ́ ọ lọ o. Àwọn táwọn lọ lé kí ó náà ká lè ba lè gbẹ́ ìsìn yé ni o. Ẹ tó lọ sálíkà náà kó lè ba lè gbẹ́sìn yé ni o. Láìsí méjì, ìwásálkọ̀ yóò tètè mú kí yan gbẹ́sìn yé ní tí ó fi sin lọ́hùn ní ara rẹ̀ ju ẹ tó lọ sí lè kí ó lọ. Láìsí méjì, ẹ tó lọ lè kí ó tó mọ tó lọ ṣe ń bẹ̀ yóò fún láǹfààní kó gbọ́ tiẹ̀ yé, kó tún gbọ́ tẹ̀lé mí yé mọ́ títí ẹ̀. Ṣàgbọ́ yìí? So ìpínlẹ̀ òun ni halkọ̀. Wọ́n lálùkọ̀ nílùú Makka láyé Nabi sallallahu alayhi wa sallam tó tún kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ fún náà kọ́ wọn kì í ṣe balaga àbí balakuru àbí àrùd kí náà kọ́ wọn bẹ́ẹ̀, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn, umuru dín, religious issues náà kọ́ wọn, ọ̀rọ̀ ẹ̀sìn náà kọ́ wọn níbẹ̀. Tánàbí sallallahu alaihi wasallam fi kú, bí a kì í sọ pé mi ò mọ̀, èmi ò mọ̀ ilé kan kan náà sàbí tó dálẹ̀ tó ti ń kọ́ wọn lédè Lárúbáwá, fàálà ya fòwúlù, daraba yadrubu, daraba Zaidu umara, qatala Zaidu, zaba ila suki. Èmi ò mọ̀ ilé kéwù náà. Sábẹ́ tó pé wọ́n kéwù ni wọ́n kéwù, wọ́n kéwù. Tábà ni wọ́n kéwù, afẹ́ ni wọ́n ní kéwù, wọ́n sì kéwù gbogbo nǹkan Lárúbáwá. Ṣùgbọ́n àwọn tá à ń kéwú náà, kí ni tá a fi ń kéwú? Torí ẹ̀sìn, lífàmì dín, kálíbà lè gbẹ́sìn yé. Tí hadafu wa, objective wa bá ti kó kálíbà lè gbẹ́sìn yé, kò sí yàtọ̀ láàrin mùsùlùmí tó lọ lè kéwú tẹ́ pé torí kó lè ba lè gbẹ́sìn yé ni àti Christian tó lọ sí lè kéwú, bákan náà làwọn méjèèjì. Kódà ẹ̀rí Christian ní tó bá bẹ̀rẹ̀ sí àwọn newscaster nílẹ̀ Lárúbáwá, ní Kuwait, ní Egypt, bẹ́ẹ̀ tó máa sọ Lárúbáwá yìí, Lárúbáwá gan professor tí ó sọ orí Nàìjíríà yìí ẹ wà tì Lárúbáwá kan náà fúnṣà ẹ wà ní kíni kí láwọn fi yìí ṣe ìrọ Lárúbáwá ti wà fún àǹfààní tẹ̀sìn ni, kì í ṣe ordinary Lárúbáwá. So à ń sọ eléyìí kó dá sí pé ká lè mọ̀ wípé ìpìlẹ̀ táwọn fi ń dálé kéwúlẹ̀ fún àǹfààní ká lè kọ́ wọn yẹn lẹ́sìn ni. Mí àbá kọ́ nílé kéwú, ó kàn kọ́ wọn náhù, asọ́rọ̀fù, balaga, albalaga, al-arud lásán tí ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ló ń kọ́ wọn. Rárá, kò sáǹfààní ilé kéwú, ilé kéwú bídíà ni. Ṣùgbọ́n tí ilé kéwú bá wà tó fẹ̀sìn kún náà, ó dáa. Bí lè ṣe kórè gẹ́gẹ́ nìyẹn. Lórí ẹsẹ̀ pé ní halkọ̀ tó bá ń ṣàlàyé ní halkọ̀ fún wa, gbà míì wọ́n á yẹ nànà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èdè ní halkọ̀ fún wa. Ìgbà lọ́pọ̀lọpọ̀ gbà sí nìyí, àlámọ̀rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n mọ̀ bá wa sọ. Nísìnyí àti kọ́ nísìn, kódà ẹni tí ò lọ lé kéwrí máa ní mọ́ nílẹ̀ Lárúbáwá, ìtumọ̀ ẹ̀pọ̀ àbí òpọ̀ ìkan bẹ́ẹ̀ tá a fi ń béèrè béèrè, òun ló rọ́pò ohun tó ń pè ní English ní kíni, interrogative pronouns, mọ́, what. So a ní bẹ́ẹ̀ ní Lárúbáwá mọ́ sùúrù mọ́ tí sàábẹ́ yìí tó lò òun nìyí, ó ní ma haqqu zawji ahadina alayhi, kí ni ìwọ̀ ẹ̀tọ́ haqqu, haqqu ìta gbọ́dọ̀ fún yàn lọ́rọ̀ yàn, haqqu ìtìyàn lẹ́tọ̀ọ́ sí tí ó béèrè lọ́rọ̀ yàn lọ́rọ̀ ẹni tó jẹ́ ọ̀rọ̀ yàn fún láti lè fún. Ó ní kí ni n tó jẹ́ ẹ̀tọ́ àwọn ìyàwó ẹnì kọ̀ọ̀kan wa tá a gbọ́dọ̀ fún wọn? Qal ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tut'imuha idha akalt. Anabi sallallahu alayhi wa sallam ní tut'imuha idha akalt, ìgbàkígbà tó o bá ti ń jẹ kó náà máa jẹ. Ká tó lọ síwájú, ẹ̀sìn Islam ẹ̀sìn kan ni tó dá sí pé gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá ló ní ẹ̀tọ́ kan àbí kejì tí ó fún yàn àbí tí ó gbà lọ́wọ́ èèyàn. Kódà kó dé kèfèrí, kèfèrí ní ẹ̀tọ́ tó gbà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ làwọn náà ní ẹ̀tọ́ tá fún wọn láwọn àyíká sáyè kan. So al-huquq, right, ẹ̀tọ́ ó pọ̀ nẹ́sì Islam. A ní haqqullah, ẹ̀tọ́ tá fọ́lọ́hun, haqqul walidain, ẹ̀tọ́ àwọn òbí wa, haqqul jar, ẹ̀tọ́ alábàgbé, Ẹ̀rí haqqu zawj, ẹ̀tọ́ ọkọ, haqqu zawja, ẹ̀tọ́ ìyàwó, ó wá pọ̀lọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí haqqu rais, ẹ̀tọ́ ẹni tó bá jẹ́ olórí fún wa. Hukuku yẹn pọ̀ lórí pé mùsùlùmí, kò sí bí mùsùlùmí ó ṣe wà tí ò ní jẹ́ ní tó lẹ́kọ̀ọ́, torí pé kò sí àwọn nǹkan bẹ́ẹ̀ tó hospital wàá bá lò wọ́n ní nǹkan gbà lọ́dọ̀ rẹ̀ tó sì gbọ́dọ̀ fún wọn, àìmọ́ fún wọn ìjẹ́sìn Islam rẹ̀ ó lérò. Ṣùgbọ́n òun ṣe wá ní kẹ́kọ̀ọ́ lórí bó ṣe báwọn ẹni yìí lò. So hukuk ó pọ̀. Bọ́tà bá wo àwùjọ nílé ayé nísìn, ẹ̀tọ́ tá mọ̀ gbọ́, táwọn lè sọ fún mi táwọn yẹn pariwo ẹ́ ẹ̀tọ́ mi ni ẹnìkan náà ni. Ẹ̀rí hukukul insan, al-hukukul insaniya, human rights. Ẹnìkan ní human rights, human beings. Ẹ̀ ní gbọ́ hukukullah, ẹ̀ ní gbọ́ ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọnìyàn ni. Ní 2 weeks ago, Sahara Reporters ó release fídíò kan bí àwọn army obìnrin méjì àtọkùnrin méjì wọ́n ṣe fìyà jẹ àwọn ọkùnrin méjì. Kí làwọn ọkùnrin yìí ṣe? Wọ́n láwọn kan náà army yìí kọjá, obìnrin ni. Wọ́n ní, "Ah, mo admire o, o ma beautiful gan o." N tó sọ nìyẹn o. Ẹ́ náà bá gbé ọ barracks lọ, wọ́n nà débi pé ìfọ́tí ìfọ́rù ìgbámú boot. Fídíò yẹn media wa rí, wọ́n wá gbé jáde. Bàtẹ́ mi rí fídíò mi, ah, àwọn àmì Nàìjíríà yìí, ẹ àmì Nàìjíríà ṣe wá burú báyìí, ọlọ́pàá gan fẹ́ sàn jù wọn lọ. Àmì sì ní wọn ò gbẹ pé tó bá ń bẹ àmì nígbà tí yẹn ń da petrol sí iná sí ni. Náà gbẹ̀yìngbẹ̀yìn, àwọn human rights activist, àwọn pè ní anusọ̀tọ̀ Lárúbáwá, nusọ̀tọ̀ nashit activist, human rights activist, wọ́n rí bàtọ́ rí fídíò yìí, wọ́n bá dìde lórí ẹ̀, ẹgbẹ́ àwọn ẹ pè wọ́n, ẹ pè wọ́n, wọ́n dá sí i. Màní ah, kúrò rí bẹ́ẹ̀ kíníkan kíníkan. Mo wá kà ní pépà ní nǹkan bíi 5 days ago ní Punch wípé wọ́n ti dìde sí o. Kódà army tí àwọn army yìí gan, wọ́n ti lọ rí ọ̀gá army. Ọ̀gá army sọ pé kò sí àwọn army yẹn o, wọ́n máa wúwo jáde. Ẹ wá wo case yìí, case ti ṣẹlẹ̀ nísìnyí, 2 years ago tó ṣẹlẹ̀ ní débi wo bẹ́ẹ̀ ni pé ẹ̀ ṣẹlẹ̀ 2014 ló ṣẹlẹ̀. Ẹ̀wọ̀ ẹ̀sìn wọ́n dìde àbí wọ́n dìde, wọ́n àmọ́ ẹni tí wọ́n nà rí o, wọ́n àti máàmì tó náà tí wọ́n pa mí ní ọgọ́ dìde sí ni. So ẹ̀tọ́ ọmọnìyàn, àwọn èèyàn máa ń jà fún, wọ́n sì máa ń béèrè fún, kò sí tí wọ́n lè ná lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀tọ́ tọ́lọ́run kò sí, kò sí pé béèrè fún. Tó yẹ pé tí wọ́n ní, ah, wọ́n gbé wá o, ẹnìkan o, ó ń bọ òòṣà, ó ń bọ màálù lọ́wọ́ gbé wá ní Sahara Reporters, ó máa wà níyà sí ilé Áfíríkà tó fẹ́ sí tó bá fẹ́ wù wọ́n rí yẹn rò. Ṣùgbọ́n ẹ̀sìn Islam ò rí bẹ́ẹ̀. Al-huquq kathira, àwọn ẹ̀tọ́ ó pọ̀ ní ẹ̀sìn Islam lórí àwa mùsùlùmí. Ìtì yẹn ló mú wọn, wọn ò ní ètò fún ẹ̀tọ́ tí ọmọ tí ó ṣe fún yẹ kò sí. UN tó jẹ́ olórí gbogbo àwọn ẹlẹ́tọ̀ọ́ lé ayé kò ní plan, kò ní program fún pé ókè o, bọ́mọ ó ṣe bá yẹ lò nìyí rárá. Ṣùgbọ́n wọ́n ní program fún bí yóò ṣe bọ́mọ lò. Ní Nàìjíríà, òbí gbọ́dọ̀ send ọmọ lọ sílé ìwé, at least ó kéré jù yóò kà primary 9, primary 9 yẹn JS 3, ó kéré jù yóò kà. Wọ́n dẹ̀ ní free education. So láti primary 10 yẹn SS 1 lọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, tó bá wò bí ó lè ní kó mọ́ lọ school mọ́, kó mọ́ ta orógbó àtòbí, wọn ní wọ́rì. Tọ́ ọmọ ìwá jáde, ó jáde, ó kàwé, ó gboyè, ó gbẹyẹ, ó ṣiṣẹ́, ó lówó lọ́wọ́, wọn ò ní pé báyìí lè ṣe sí ìyá rẹ̀, bàbá rẹ̀, kò sí. Ṣùgbọ́n tó bá jẹ́ mùsùlùmí, ó mọ̀ ẹ́ pé nínú àwọn hukuk, àwọn ẹ̀tọ́ tọ́lọ́run tó láàbò wá lọ́rùn, alẹ́kàtà ń pè ní hakul walidain, ẹ̀tọ́ àwọn òbí wa, àwọn tí wọ́n pinlẹ̀ wa, àwọn tí Ọlọ́run bá lò sábàbí kájé èèyàn, kájé ń tá a jẹ́, káfíní ń tá a ní. Ṣùgbọ́n ní mùsùlùmí sọ̀rọ̀ àwọn àti òní lẹ́kọ̀ọ́ kò sí, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. So hukuku pọ̀, ṣùgbọ́n tí Arákùnrin béèrè láàrin ni pé ó ní ma haqqu zawji ahadina alayhi, kí ni ẹ̀tọ́ àwọn ìyàwó oníkálukú wa lórí wa? Tó túmọ̀ sí pé kìí ṣe pé tọ̀tọ̀ lọ́hùn, kìí ṣe ti tòbí, kìí ṣe ti ìlú tó lórí rárá, ẹ̀tọ́ tí gbogbo wọn tó bá ti ń pè rẹ̀ lọ́kọ, ọkọ tó ṣe fún ìyàwó rẹ̀, yálà ó béèrè fún kò béèrè fún, ẹ̀tọ́ tó ṣe fún gbogbo wọn tó bá ti ń pè rẹ̀ ní ìyàwó, ìyàwó ó ti yé, ó béèrè ó béèrè, ọkọ gbọ́dọ̀ ṣe fún ọ. Àìmá béèrè kò túmọ̀ sí pé kò ní ṣe, tó túmọ̀ sí pé tó bá wá béèrè gan, ọkọ tún gbọ́dọ̀ rí wípé òun rán òun létí ni. Bákan náà tá a bá ń sọ zawj, zawj, zawju táwọn sábẹ́ gbà lérò ní ìgbà yìí kìí ṣe zawju láìsí akidu, torí pé azawaj al-aslu fi zawaj al-aqidu, tí zawaj bá ti sí, tí bá ti sákìdù, kò sọ́kọ kò síyàwó. Tó túmọ̀ sí pé ẹ̀tọ́ ta fẹ́ tánàbí fẹ́ tó kà fún wa yìí nínú eléyìí kò applicable sí kìíní kejì. Ìyàwó ni mo béèrè pé ah, kí ló wá ń ṣe ẹ́, ó gbọ́ wá sí lánàá ni, ah, má bínú, mo gbọ́ lánàá, kì í ṣe irú tiẹ̀ náà ń sọ. Tó ti yé, gbogbo obìnrin kan ló lè béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ọkọ, bẹ́ẹ̀ sì ni gbogbo ọkùnrin kan ló lè ṣe bẹ́ẹ̀ fóbìnrin. Ṣùgbọ́n tí ó ṣe bẹ́ẹ̀ ara pé akidu zawaj, akidu nikah, contract of marriage wáyé láàrin wọn. Azawaj al-islami, ẹ̀sìn Islamu bó ṣe gbé ètò ìgbéyàwó kalẹ̀, ó wáyé láàrin àwọn méjèèjì. Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó kà á, ó ní tut'imuha idha akalt, tut'imuha idha akalt. Yẹn ni táwọn afọwọ́ pẹ̀lú kí ni al-it'am, ká fún lóúnjẹ àti fà wọlé wa, ntí ó mọ̀ jẹ, ntí ó mọ̀ mu, ọrùn wa ló wà. Ìlànà bí wa Muhammad sallallahu alaihi wa sallam ní ya ma'shara shabab, anábì ní ẹ̀yin ọ̀dọ́, man istata'a minkumul iba'a, istata'a minkumul iba'a, ẹnikẹ́ni tó bá ní kápá nínú yín, albáà báà bíbà yìí, báwọn afá bá tiẹ̀ ní yapẹ́ lórí ìtumẹ̀, àwọn kan ní tó ń pè ní albáà níbà yìí, òun ní kíni? Òun ní aljimaa, kéèyàn lè bóbìnrin lò pọ̀. Àwọn kan ní rárá, òun kọ́ o, anáfàkọ́ ẹ̀rí ní ìrẹ́tò nìka, ìnáwó nìka ṣó ní lóòótọ́ rọrùn lóòótọ́, sàálẹ́kùn fẹ́fẹ́ báyìí sàlámù ti gbọ́, ó rọrùn, bàbá rẹ̀ ńkọ́, bàbá mi náà ní bàbá mi fẹ́ fún un, mo yẹn dẹ́ mi, ó rọrùn, kò náà ní kankan. Ṣùgbọ́n ṣé nafakọ́t ìnáwó ìgbéyàwó ṣó níkàpẹ́ ẹ̀ lọ́sí pé n tó nílé náà àwọn àfáà ò ní pé albáà ní ìgbà yìí òun ni anáfakọ́, torí pé ẹni tí ò bá lè súnmọ́bìnrin ó sì lè fóbìnrin lókùngbà tó bá sọ fóbìnrin pé wá o, bó ṣe rí mi yìí o, àfi bẹ́ẹ̀ yàtọ̀ síra wa, lóòótọ́ obìnrin ni wọ́n, ọkùnrin lèmi, ṣùgbọ́n èmi náà ọkùnrin bí obìnrin ni mi, ṣó fẹ́ mi àbó fẹ́ mi? Wọn à máa fẹ́ yín bẹ́ẹ̀, pàápàá jùlọ tó bá tún lówó, so kò ṣe kò dáná, kò sábúrú mẹ́, kó sáà ti mọ náwó lé lórí. Wọ́n ní wá wo bóyá rí mi yí, ọkùnrin mi o, ara mi lé gan o, ṣùgbọ́n n tó jẹ, n tó mu, n tó wọ̀, ẹ gbogbo tó yẹ kí n ṣe fún ọ mi ní kápá rẹ o, ó fẹ́ bàbá òfẹ́ mi. Obìnrin kan ní sọ pé ah, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ yín bẹ́ẹ̀ ṣe tọ́ gbàtà wà mọ̀ pé bọ́lá ṣe ṣe yín nù, ewé làbúrò mọ́ ọkọ̀rún sí mi, ẹ bára dàda sọ̀hún. Sọ̀rọ̀ tó rí lọ́rọ̀ àwọn afáàní pé albáàtú òun ní kíni annafaqa, ìnáwó. Arábí sallallahu alaihi wasallam ní tut'imuha idha akalt, ìgbà tó bá jẹ kóhun náà jẹ, ìgbà tó bá jẹ kóhun náà jẹ. Eléyìí ò túmọ̀ sí pé tá a bá jẹ àwọn ìyàwó ò ní jẹ rárá. Nígbà yìí bẹ̀rẹ̀ pé ókè alábì ní tá a bá jẹ káfáwọn náà jẹ, ókè mi fẹ́ jẹ láàárọ̀, ókè wọ́n náà gbà, ó wá lọ́sàn-án kò wá sí tẹ́mi ó jẹ, ẹ wọn náà kò sí tó jẹ rárá. Zòríyà wọlé mẹ́yẹ o.
Zẹ̀yìrí wọlé o, orí jẹ o, orí jẹ o, ó fún jẹ. Ìjẹsì tó tẹ̀ ìmú wa fún jẹ ìdá àkàlìtà tí wọ́n náà bá jẹ, bó bá ṣe ní kápámọ́, ká fún wọn lóúnjẹ jẹ, ká fún wọn ní mímu. Pure water, ta ni ó rà sílé na? Ah no, ustaz, ah síláyé kìíní náà, bag pure water everybody ló free, ₦5, ₦10 náà ta náà, ó yẹ kó náà lè rà fún ẹ. No, tut'imuha idha akalta, wàá fún ìyàwó rẹ̀ ló jẹjẹ, wàá fún lómi mu. Pure water wọ́n lè kó mọ́ra sílé láti jọ iná akànfẹ́ yín ni àmọ̀ wúlò yín, just common pure water ẹ lè ra. Tut'imuha idha akalta, ìwọ ló yẹ kó ra tó bá assist yẹ kéèsì mẹ́nu yẹn. Ojúṣe ọkùnrin òun ni kó provide omi, ojúṣe ọkùnrin ọkọ òun ni kó provide jíjẹ. Bákan náà, Anábì sallallahu alaihi wasallam ní wataksuha idha iktasait, wataksuha idha iktasait, kó wá daṣọ bò ó, daṣọ bò ó yẹn ni pé kó o fún láṣọ, idha iktasait, nígbà tí ìwọ náà bá wọṣọ. Ká má gbọ́ yé pé ókè táwọn bá ráṣọ wọ̀, òun náà ní ráṣọ wọ̀. Rárá, aráṣọ wọ̀, aráṣọ wọ̀, a gbọ́dọ̀ wọṣọ fún ìyàwó wa. Nínú àwọn ojúṣe àwọn ilé ìtànká yìí, àwọn òpó ni o, àwọn òpó ojúṣe tí ẹ pé ọkọ ò gbọ́dọ̀ fojú kéré ẹ̀ lórí ìyàwó tó ń bẹ lábẹ́, kò gbọ́dọ̀ fojú kéré ẹ̀. A gbọ́dọ̀ ṣe fún wọn jíjẹ mímu, aṣọ ká ṣe fún wọn. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam wala tadribul wajha. Lẹ́yìn náà, wala tadrib alwajha, má nà lójú, má gbà lójú, má fọ́ létí, má kàn ṣe, má ta pẹ́pẹ́ lójú. Adáríbù ní gbogbo náà pè ní ìran nínà, má nà ìyàwó rẹ lójú. Tó túmọ̀ sí pé ìyẹn lè nà wọn níbòmí, a lè gbá ń di wọ́n mú yìí ò jẹ́ okàn tí ẹ̀ yé létí ikún ni kí ni sọ kọ́lé níbi pa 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 wọ́n gbọ́dọ̀ kò sí láìfi, ó sì lè bá lọ́wọ́, kò sí láìfi, ṣùgbọ́n má gbà lójú, torí pé alùwàjì ojú tá a rí yìí, ọba ẹ̀ṣọ́ ni, ọba ara ni, kò lójú, kò lójú, kò ní kíni, kò lójú, kò ní kíni, kò lójú, kò lẹ́wà. Ojú ni ẹwà wà. Ẹgbẹ́ kan sísá mi kò fẹ́ sáà bẹ́ẹ̀ ṣe bójú yẹn náà, wàláì ọkàn mi yọ̀ sí àìmọ́rè yín yẹn gan, inú mi sì ń dùn. Ǹjẹ́ lè fẹ́ bàbá ẹ̀ lè fẹ́ mi? Ẹ̀sìn kan ló sọ fún ẹ kó ṣe léyìí tó ń ṣe yìí o, kì í sì ṣe yín mọ́rin ló fi ń ṣe o. Yóò wá di pé tọ bàbá wa yẹ̀ǹda ẹ ti wá dọkọ àtìyàwó wá ní kó ṣíjú wọn ni àá hádìí ṣimpanzee wá ní àá bó ló ṣe á jẹ́ báyìí? Ah no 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 no, kò rí bẹ́ẹ̀. Torí pé kí ni ojú ni kí ni ojú lọ̀rọ̀ wà. Kìsì ẹnìkan Sáúdí nù, olófẹ́ obìnrin kan láì rí obìnrin tó fẹ́ fẹ́, kò ṣe nọ́dọ̀rù, kò wó, ó wá fẹ́ tán. Níjọ́ àwọn ọkọ̀ tó obìnrin délé lóbìnrin ṣíjú ní ah hádìí ṣimpanzee padà ṣimpanzee lélẹ́yìí. So èyí yóò rí bẹ́ẹ̀ nínú ẹ̀sìn. So ojú òun ni ojú ọ̀hún, ojú ọ̀wọ̀ ní ojú. Ayé ní obìnrin lójú, ayé ní obìnrin lójú kúdá. Anábì sallallahu alaihi wasallam ó dídí ṣe léwọ̀ fún wa ni wala tadribul wajh. Anábì sallallahu ní tẹ́ ẹ bá fẹ́ nà obìnrin yín, ẹ nà wọn ṣùgbọ́n ìjìnà sójú. Tá a bá ń sọ ojú, iwájú alwajh, kìí ṣe ojú nìkan ẹ̀rí iwájú yẹn níbi tá a máa ń fọ́ níbi àlùwàlá máa ń pè ní iwájú. A gbọ́dọ̀ débẹ̀. Ó mọ̀ ánà ìyàwó rẹ̀ torí eléyìí, àbúmọ̀ ánà ìyàwó rẹ̀ látara ojú, kò ní léyìí gbọ́dọ̀ wáyé fún mùsùlùmí. Wala tadrib alwajh. Tó túmọ̀ sí pé a lè nà wọ́n tí hájà bá gbé, tá a bá ní excuse ẹ̀sìn pé ó yẹ ká nà wọ́n, ẹ̀sìn takò yẹn. Bá a ṣe ní nà wọ́n lójú, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ nà wọ́n kára wọn bẹ́ àbí kára wọn lé, ẹ̀sìn òfẹ́ bẹ́ẹ̀.
Wala tuqabbih, wala tuqabbih, má kọ̀ báhà rẹ̀, má yẹ̀yẹ́ rẹ̀ ní ẹ̀dá rẹ̀, má yẹ̀yẹ́ rẹ̀ ní ẹ̀dá rẹ̀, má yẹ̀yẹ́ rẹ̀ ní ìran rẹ̀, ìran rẹ̀. Méjì ní tàn sọ yìí, ẹ̀dá bọ́lá ṣe dà orí owó orí, ó kàn kúrò sí lásán náà, ó kàn dára, Ọlọ́run ló dá bẹ́ẹ̀ o. Àìṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ yẹ̀yẹ́ bọ́lá ṣe dà, ká sì má yẹ̀yẹ́ ìran rẹ̀. Mo mọ játijàti ẹ̀yin ìran kíran, kódà bójú ògùn ló bá fẹ́ ìgbà tó ń lè káàkiri, ó ní ẹ nà ó tún bínú ni ó dẹ̀ fẹ́ mi nà ó. Ó ṣáà rí pé mo rí Yorùbá lé mi fẹ́, mo dá sálẹ̀ mi fẹ́, mo gbẹ́lẹ̀ fẹ́, ìwọ igun ìran ìdání ìran gbogbo tó sọ́ngbà náà yóò wá kó jẹ. Tíjà bá ti dé, tí ìbínú bá ti dé, anábìnrin wala tuqabbih, má yẹ̀yẹ́ rẹ̀, yẹn ni pé wala tushattim, èébú ọkùnrin ní ìmọ̀ burú o, pàápàá jùlọ àwọn àtàwọn láti lókè aburú gan, ẹ̀kẹ́ lómi èébú ló kún bẹ́ẹ̀. Ẹ ti rọ́kùnrin jẹ́ pípa tí wọn àti ìyàwó ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní nífàfà, obìnrin láwọn tí máa ń kọrin èébú, ọmọ ọkùnrin yẹ obìnrin máa, ọkùnrin máa kọrin, ọkùnrin máa kọrin, yóò máa kọrin, yóò máa àà ọkùnrin ó ranù. Eléyìí kú rí bẹ́ẹ̀. Abẹ́lẹ̀ bí sì ní àwọn torí bóyá rí mi yìí, bóyá rí mi yìí, mo burú gan o, mo burú gan o, ọ̀rọ̀ tí ń bẹ ní ẹnu mi máa sọ ọ̀rọ̀ kò bá kùn gbé. Ọ̀rọ̀ kan wà táwọn ń pè ní kò bá kùn gbé, yẹn pé tí máa sọ inú mọ̀ ọ̀run ẹ, inú mọ̀ bí ọ. Mùsùlùmí sọ síyàwó ẹni, ayé sọ ọ̀rọ̀ kùngbákùgbé síyàwó ẹni kò dáa. Ìyàwó rẹ ni, aṣọ òbúra rẹ ni, oko rẹ ni, bá a bá dákú a lè jẹun, oko rẹ ni ìyàwó rẹ. Àpọ́nlé tá fún oko wa, àpọ́nlé tá fún aṣọ òbúra wa, òun la gbọ́dọ̀ fún ìyàwó wa. Arábìnrin wa la tuqabbih, mọ́ sọ̀rọ̀ kọ̀rọ̀, mọ́ pa ìtàn fún ẹ̀yin ìran játijàti, ẹ̀yin ìran rédèrèdè, ha èmi tí a mọ̀ tẹ́tẹ́ ṣe mí náà mo fi fẹ́rù wọ̀nyí náà, tóbìnrin ni wọ́n ṣá wọ́rọ̀ wọ́rọ̀ òun yìí, ah alọ́ ní kò wà náà ọmọ dámọ̀ náà, ọmọ ta ni kò bá wà ibé yẹn ni. Arábì sàlàsàlà ni wala tuqabbih, ó ní ara a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, lára àwọn ẹ̀tọ́ tóbìnrin gbọ́dọ̀ gbà lọ́wọ́ wa ni. Wala tahjur illa fil bayt. Arábìnrin bákan wala tahjur, alhajiru, nítorí wọ́n pè ní hajiru, òun ni ìkọ̀sílẹ̀, al-ibad, ká jìnà sí. Arábìsọ̀rọ̀ ní wala tahjur illa fil bayt, má yàn lódì, má yàn ìyàwó rẹ lódì, ká yàn lódì, ká bínú sí, ká má bá sọ̀rọ̀, tó bá jẹun ká má dáná oúnjẹ, ká má jẹun, tó bá ní ọkọ mi dákun jọ jẹ́ àṣeré, kò sáyè látara bínú. Arábìnrin gbogbo eléyìí kò gbọdọ̀ wáyé o, illa fil bayt, àyàfi bó inú ilẹ̀. Ibi yìí ni al-Imam al-Bukhari rahimahullah lòun ti pé ọ̀rọ̀ yìí wala tahjur illa fil bayt yìí, ọ̀rọ̀ tó mọ́ Bukhari gbà wọlé. Àwọn tá a bẹ̀rẹ̀ wá sí yìí, a sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, ṣe rántí nam ẹ̀dì mọ́wọ́ abẹ́túnṣọmọ́ fáwọn tó pẹ́ dé. So ọ̀rọ̀ tí a sọ níbẹ̀rẹ̀ yẹn, ibi ni Imam Bukhari ló ti rí, ibi ni ó ti gbà wá bí ẹ̀bí sígátù kí ni tẹ̀mọ̀rìd, eléyìí ò wọlé lọ́dọ̀ tó wọn. Kí ló fà á? Wọ́n ní pé hadith kan bẹ nínú Sahih Muslim, nínú Sahih Bukhari, hadith Anas bin Malik radiyallahu ta'ala anhu. Anabi sallallahu alaihi wasallam ó bínú sí àwọn ìyàwó ẹ̀, ó ṣe hajiru wọn for complete one month. Ṣánábì jáde ni, ó ń jáde, ó ń jáde. Ìtumọ̀ àdìsí ni pé wala tahjur fil bayt, má yàn lódì àfibó inú ilé nìkan, tẹ́ bá ti jọ wà ń ta, má yàn lódì, ṣùgbọ́n nílé olè yàn lódì. Kódà ọ̀ gbọ́dọ̀ bí ẹ gan, bóò ni ajá ńkọ́? Ah, ajá, in fact ọmọ dáadáa ni, ọmọlúwàbí ni, Ntàdí sì ń sọ nìyẹn. Ṣùgbọ́n Bukhari gbà pé no, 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 tó bá ní bùkátà sí wípé kó yàn lódì nulẹ̀, kó tún yàn níta náà, kò sí láì fi ń bẹ̀. Ǹjẹ́ sìn ó lo hadith Anas ibn Malik. Bákan náà, hadith kan wà títí ayé Fatima ọmọ Anabi sallallahu alayhi wa sallam àti Ali. Ṣẹlá Muhammad sallam lọ sílé Ali, ilé ọkọ ọmọ rẹ̀. Nígbà tó dé, ó báyàwó, kò bọ́kọ. Ọkọ rẹ̀ ń kọ́, ó wà mọ́ṣáláṣí, ó ń bínú sí mi, ó wà mọ́ṣáláṣí náà. Fatima àti Ali dọ́là tààlà anihuma, àwọn ní ọkọ àtìyàwó, àbí àwọn náà wà nínú ilé, wọ́n wà ń bo. Anabi sallallahu alaihi wasallam yóò mọ̀ jẹ́ kí ni aráàta ó ṣe wàfà, yóò mọ̀ jẹ́ bí aráàta, anabi mọ̀ jẹ́ bí aráàta. Ṣùgbọ́n bá ti yẹ anabi sallallahu dé ilé, ọkọ rẹ̀ ń kọ́, ọkọ mi ń bínú sí mi, ó wà níbo? Ṣe aráàta sí gbàgbára tó gbọ́? Lára àwọn ẹ̀rí àwọn àfáà tí wọ́n gbà yìí pé ìyẹn máa ń ṣe hájírù ìyàwó èèyàn níta. Anábì wa lọ sí mọ́ṣáláṣí, wá bá Ali tó kásẹ̀rò ní lẹ́ni tó ń bínú sí ìyàwó rẹ̀, ìyàwó sì ń bẹ́ lé rẹ̀ sí pé tí hájà bá gbé wá, tá a bá ní bùkátà yìí pé ká bínú sí nínú ilé, ká tó extend the data, kò sábùrú mbẹ̀ tó ti yé. So àwọn àfáà pín lórí masala yìí. Àwọn míì wò pé kò gbọ́dọ̀ jú nílé lọ, àwọn míì rárá o, ìta ni àti nílé. Àwọn míì ní òkè káwọ mọ́síláhà. Àwọn míì ní no, ẹni bá níyàwó tó pọ̀, ẹ máa wo, ẹni bá níyàwó tó pọ̀, ó lè bínú síyàwó nínú ilé, ó lè bínú síyàwó níta. Ẹni tó bá níyàwó kan kò lè bínú síyàwó níta àfi nílé nìkan. Sheikh Abdulaziz bin Baz rahimahullah, àwọn dó lórí pé bí ẹ bá níyàwó tó pọ̀ lóòótọ́ sì ní, ẹni bá níyàwó tó pọ̀ lóòótọ́, ó lè ṣakọ bí ó lè ṣakọ. Yorùbá ní oníyàwó kan, ẹ máa ń parí ẹ̀yin ìyàwó wa, oníyàwó kan kò kúrò lápọ̀n, ó bínú sí ìyàwó ẹ̀, ó ti jẹun nu, ti jẹun náà, wọ́n bínú sí léyìí, ló sí léyìí, ah, mo bínú sí ẹ, ẹ dákun ẹ jọ̀ọ́. Ó dáná lọ́sàn-án, ó dáná láàárọ̀, mọ́tò jí, ó wà lótẹ́bù, ó jẹun lọ́sàn-án, ó dáná, ó jẹun, ó dé lálẹ́ náà, ó lè ṣe pẹ́ o, ó lè ṣe pẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ìyá àpọ̀n, ìyá àwọn àpọ̀n níta lọ́kàn, ó padà yàn lọ́rẹ̀ẹ́, ìyẹn lè ṣe pẹ́. Bó tí yẹn bá níyàwó méjì, ìyẹn lè ṣe, kódà wọ́n lè ṣe pẹ́ pẹ̀lú, kódà inú ìdùnnú gan, ìdùnnú gan, bonus mark ní ó jẹ́ fún ìyàwó kejì. Ìgbà ẹlẹ́mọ̀ jẹ ẹran kàbìtì kàbìtì, ẹran lálálálálálálá, ẹran kàbìtì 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 kàbìtì. Ah, ọkọ mi, ẹ pẹ̀lẹ́, mo máa faṣọ nígbà, ẹ pẹ̀lẹ́. Ah ah, ìyàgbẹ́já yìí, ah, ìyá yìí mọ̀dá o, olúwa, ah, ẹ ẹ láì mọ̀ pé tó ń jẹ gbà tó bá kẹrẹ jẹ tán, owó ọbẹ̀ ọ̀rọ̀ náà ló wà. Sọ wá nínú àwọn afáàtàn gbà pé ẹni tó bá níyàwó jọ ọ̀kan lọ ló lè ṣe é kó bínú sí ìyàwó ẹ̀ níta, kò sábúrú ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó nílẹ̀ ó ní pé tí hájà bá gbé ni ṣe, kò sábúrú. Tí ò bá sí hájà, ká má ṣe ló dáa, ká má ṣe ló dáa, torí kò sẹ́ni tí ó gbọ́ ipá ń ṣe nǹkan báyìí àbí kan bá ṣe láàrin àwọn àtìyàwó tó ní fẹ́ dá sí. Àwọn alábàágbé ń bẹ, mọ̀lẹ́bí ń bẹ, ọ̀rẹ́ ń bẹ, yẹ́yẹ́ wa bẹ. Salaam alaikum abu, n fẹ́ gbójú ọmọ lọ́wọ́ yín ni, mo ń gbọ́dọ̀ jàre, mo ń gbọ́ mọ́ sọ, mo ń gbọ́ Abu, ẹ̀yin ni mo wá bá pé alówó oúnjẹ ọmọ ni wọ́n gbọ́ jọ wọ́n mọ́ sọ tiẹ̀ ń tiẹ̀, mi ò rí ìyàwó kan tèmi. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń bá sọ tó yẹ ọ̀rẹ́ rẹ̀, ọmọ àwọn èèyàn ní fídíò no, yóò ní àà bàbá lágbájá, ìyá lágbájá ló ń bá yín sọ̀rọ̀ nìkan. Ó gbà bí gbọ́, tó bá sì gbọ́ sí ni kò ní dákẹ́, olóòfẹ́ mú mọ́ra kábíkejì wá tó ti yé. Àti bẹ́ẹ̀ in tó bíjà tó sì mọ̀ pé kò ṣe é ròyìn, ó sọ bó ní sọ àjẹ́ bẹ́ẹ̀ báyà kókó ọ̀yà òye lẹ́mu ti gbọ́ dá mi lẹ́bi. Ah no, kí ló ṣẹlẹ̀ gan, mọ́wọ́ rí ṣá dá mi lẹ́bi. Wọ́n á rí pé bóyá Bẹ́ẹ̀ ọkọ pé ìyàwó pé já ṣeré, ìyàwó fọkọ ṣeré, inú wa bí ọkọ olóbi, gbọ́dọ̀ ṣe ń rojọ́ yẹn fọ́rẹ̀ rẹ̀ tó ti gbọ́dọ̀ ṣe rojọ́ yẹn fọ́rẹ̀ rẹ̀ yóò nira. So ìyàwó pé ah, maslaha ní kí wọ́n sí pé kí n fi pamọ́, tí n bá délé ẹ̀hẹ́n máa kọ́ntínú ìmọ̀ bínú sí i, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kí n gbé pamọ́ ló dà, kí wọ́n yẹ pé mọ̀ tú kọ̀ọ̀rọ̀ èmi àti ìyàwó mi fọ́rẹ̀ mi, bẹ́ẹ̀ sì ni tí ọ̀rẹ́ mi ń bá yí nílé títí ẹ̀ ó ju tèmi lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lè ṣe ìdáká eléyìí. Ẹlòmíì gan tó jẹ́ àfà yóò pa ọmọ kéwú, ẹ mọ̀ wá wúmù mọ̀ ní ó mọ̀ kò mọ̀ kéwú ẹ wọ́n bá wọn dámọ̀nà yóò rẹ̀ ìyàwó rẹ̀. Ìmọ̀ràn ọlọmọ kí fẹ́ fún àfà lè jẹ́ pé bí ọmọ kéwú àti ẹ̀rẹ́ bá dàpọ̀ tó má dàrú gan ọ̀rọ̀ àfà ni wọ́n gbé wa. Àfọ́ máa pa ọmọ kéwú, ẹwà yàmí lọ́yẹ sàṣù sàṣù bóyá kó rí nìyẹn. Tó túmọ̀ sí pé sùúrù ìfaradà kò síbi tí ẹ ká ti bá jù tó ju ọ̀dọ̀ àfáà lọ, torí ní táfà náà sọ fún ọmọ kéwú nìyí pé ah, ẹ̀yin náà ẹ lọ ṣe sùúrù fúnra ara yín. Wọ́n tó ní pé tó ń gbọ́rọ̀ wá kó fún wọn sùúrù, wọ́n lè wà ní sùúrù yìí. So ìgbà míì mọ́sálà lè wí bẹ́ẹ̀ obìnrin gan ó ti ṣe hàn níta, àbí kó dá sí pé ìta gan ló ti dẹ́ṣẹ̀. Bí àpẹẹrẹ nísìn, òun bá àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ níta, ó wá sọ fún ìyàwó ẹ̀ pé kí ní tó gbé dání àgbélẹ̀, kò wá gbélẹ̀ gbélẹ̀, mo ní ó gbé kíní ilẹ̀, kò dáhùn. Ẹ̀hẹ́n, wàá fẹ́ sọ̀rọ̀ líle, bẹ́ẹ̀ ni gbélẹ̀ ó mú àbí kan ṣe ẹni ó nílò pé ni ẹ̀sìn òtakò abẹ́sìn takò, torí pé ní táwọn obìnrin náà tún ṣàkíyèsí nìyẹn. Tó bá yẹ pé nínú yàrá tọkọ bá ní ṣe tó kì í ṣe, gbé o kì í gbé, sọ o kì í sọ, tó bá dìta, tó bá fẹ́ ka àbùkù àbùkù gbangba, tó bá ní gbé, tètè gbé e, torí pé kò sí gẹ́gẹ́ bí àdámọ́ ọkùnrin, àdámọ́ ọkùnrin nìyẹn. Ọkùnrin kì í fẹ́, pàápàá jùlọ ọkọ kì í fẹ́ kóun páyàwó ẹ̀ láṣẹ kó mọ́ tẹ̀lé. Àdámọ́ obìnrin sì ni ẹni tá à ń pa láṣẹ, àdámọ́ ọkùnrin lẹni tó ń pààyàn láṣẹ. Tọkọ bá pa láṣẹ pé ṣe báyìí, tó bá ṣe nínú ilé ẹ lè fi wé mọ́, tó bá ní gbé tó ò gbé, ẹ o lè padà wá gbé nǹkan mímu lẹ́ẹ̀mejì tó padà pé àà láti lè fi tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n tó bá ní kó gbé nǹkan kan níta tó gbé lójú àwọn èèyàn, ó rí àbùkù nìyẹn. Àbùkù tó yá sí pé kọ̀ọ̀rọ̀ gan lè mọ yanjú ẹ̀, kẹ́ ẹ padà sílé gan lè mọ yanjú ẹ̀. Ṣàgbọ́yé sọ ọkùnrin wọ̀nyí pàtàkì gan. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tọkọ bá pa láṣẹ báyìí ló ṣe, báyìí ló ṣe ní gbangba, àwa lé wọn wọn yóò wá lé wọn wọn, ṣètọ́ ni ó tún wá jókòó tì í. Ah, ọkọ máa rò pé ah, n tí mò ń bò nínú ilé mi, arábìnrin ìtumì síta. Kódà bóbìnrin ò kí ń ṣe bẹ́ẹ̀ gan nínú ilé gan, àwọn tó ń wò ó tó ń wò ó gbọmọ, àṣebóbìnrin kì í ṣe rí tiẹ̀ nìyí, kì í tiẹ̀ gbọ́dọ̀ sọkọ lẹ́nu, bẹ́ẹ̀ dẹ̀ ni kò wáyé rí. Yẹn ní máa mọ́kọ́ lọ́wọ́ pé ah, mo pọ́ lẹ́sẹ̀, mo ní o ṣe báyìí, o ṣe báyìí, ta ló gún yọ́fẹ́ tó nítọ̀bẹ̀ òṣòro? Ah, ìyá abẹ́lẹ̀ mi ẹ̀ ó gbé, mo kọ̀ ẹ́, mo tún kọ̀ ẹ́, àní mo tún kọ̀ ẹ́. Tó bá wá délé, tó délé, ìyàwó tí ń ṣe ìdà lọ́wọ́, ó yá wájá ṣe rí à ṣe bẹ́lẹ̀ ẹ̀kọ́ bí ni ndò àìtẹ́ sọ ní ìjẹta náà ni à no inú bí mi gan ni à inú òbí ọ o, nínú two three chances, one chance ti lọ. Ṣùgbọ́n tóbìnrin náà bá manage dáadáa, àwọn ọ̀rọ̀ tọkọ ó mọ̀ sọ, kódà bóbìnrin bá jẹ́ ní tẹ́ pé ìwà rẹ̀ kò dáa nínú ilé, tó bá máa ń fún ọkọ níwà tó dáa níta, àwọn èèyàn ní mọ́ tó ṣẹlẹ̀. Ìwọ̀n bá dẹni ṣètọ́ni lè wọlé tí wọ́n sí. Àníkóbìnrin ya ìpáǹlẹ̀ mọ́kọ lọ́wọ́ nínú ilé o, ṣùgbọ́n tó wẹ́ pé ọ̀rọ̀ nú ọ̀rọ̀ láàrin ọkọ sáya níta, a gbọ́dọ̀ pa àwọn ọkọ wálé. Ọkọ mi lè gbéyàwó lójú, bẹ́ẹ̀ ni kò lè gbá lójú nínú ilé, Ṣùgbọ́n tó bá rí pé ó disgrace òun, ẹ bá wà ọmọ wa kéékèèké bá ṣe wà nígbà nísìn, báwọn kan ọmọ wa, ọmọ yẹn kàn ké ni àbúrò bá ṣe tí yóò bá dákẹ́, kí ni àbúrò ṣe? Akàn gbé ni àbúrò ṣe sùúrù náà bí mi ni, torí pé ó ń disgrace yẹ. Tí wọ́n bá fi lè kéré sí gbogbo àwọn táwọn àyìnbẹ̀ lámọ̀ pé ọmọ ló ń ké mẹ́rin báyìí sí wọ́n sí àmọ́ bàbá rẹ̀ mọ́ pé ah ok, àbúrò mọ́ wọn wá náà ni wọ́n ń disturb wa. Kò ní fẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ìbínú tí ó lè bínú lé yóò bí. So àwọn obìnrin agbọ́dọ̀ ṣọ́ àárín yìí, ó pàtàkì gidi gan. Ntí àwọn ọkọ wa wọ́n bùkátà sí àpọ́nlé lọ́dọ̀ wa, ẹ̀tọ́ ni, gẹ́gẹ́ báwa náà ṣe bùkátà sí ẹ̀tọ́ lọ́dọ̀ wọn. So Al-Imam Bukhari mọ́lá opinion tiẹ̀ òun lélẹ́yìí lórí ọ̀rọ̀ alhajiru. Tábà sọ nípa alhajiru, ká bínú sóbìnrin, ká bínú sóbìnrin, ká yàn lódì, tó bá sálámà sí ni tá à ní dáhùn. Ẹ̀rí tó bá sálámà sí wa à ní dáhùn, tó bá kí wa à ní dáhùn. Àwọn tó ti bẹ́ẹ̀, ní tí ó jẹ, ní tí ó mu, á mọ̀ fún àbá ní fún àìsùnmọ̀ fún náà ni. So ẹ̀kọ́ tó Nàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa nínú hadithi owó nìyí. So ní ṣókí, àwọn ọkùnrin, àwọn abáálé ilé, a ní ẹ̀tọ́ tá a ṣe lórí àwọn ìyàwó wa. Jíjẹ múmu wọn ó dọwọ́ oníkálukú wa, jíjẹ múmu wọn ọrùn wa ló wà o. Tọ́ bí zamani bá tiẹ̀ wá lọ́ tí rí tí nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, ìyàwó náà lè assist ọkọ, kò sábúrú mẹ́. Lábẹ́ eléyìí, ọ̀nà oláwà gbégbà táàfi fún wọn ní jẹ mímu? Ẹ̀sìn Islam ò fi ala sí àwọn àpàdà sínú kíni ọ̀rọ̀ fún inú àṣà, kíni táṣà sọ. Àwọn ibìkan bẹ ní Nàìjíríà, oúnjẹ mẹ́ta náà máa jẹ. Àwọn ibìkan bẹ ní Nàìjíríà, oúnjẹ méjì ni, láì ṣe pé bẹ́ẹ̀ pé ó ṣì gẹ́gẹ́ bí àṣà, oúnjẹ ọ̀sán kò sí, wọn kì í jẹ ni. So àṣà ni ó bí bá ṣe lè fóbìnrin lóúnjẹ àti oúnjẹ olófun. Lóòótọ́ ẹni tó fẹ́ ó wo sùsùn, àwọn ọmọ USA ń bẹ, ó fẹ́ ọmọ USA, ọmọ amukoko ń bẹ, ọmọ USA ní sọ Amẹ́ríkà o, amukoko, United States of amukoko, ó fẹ́ wọn. Àwọn ọmọlúwàbí, àwọn ọmọ tó máa ń bá kọ́ dárò, àwọn ọmọ tó máa ń bọ́ kọ́ kẹ́dùn, àwọn ọmọ tí wọ́n wá pọ̀ ọkọ̀ kọ́ tó gbèrò oúnjẹ, àwọn tó dá sí pé wọ́n pàtàkì tọkọ bá fún wọn, kódà kó fún wọn ní tó kéré, torí pé bọ́ ṣe rí wọ́n nù. Ó wá nẹ́gà, ó ga jù wọ́n lọ, ó wá fọ́fẹ́, ó wá lọ VI àbó lọ VGC. Àwọn tó dá sí pé àwọn eléyìí, àwọn afáàtọ̀ sọ wọn lórúkọ gan níjọ́ akẹ́kọ̀ọ́ gan, owó àlùbáríkà gan 500,000 ni. Àwọn ọmọ adé fowó pè ọ̀nà ń jẹ irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló wá fẹ́. Ntọ́mọ yìí bá máa ń jẹ lófun, kì í ṣe tí wọ́n ń jẹ ní àwa o. Àmọ́lá ni o, àmọ́lọ́yọ́ ń bẹ, ó jẹ àjẹrájú. Àmọ́lọ́yọ́ kí ló ń jẹ́ àmọ́lọ́yọ́? Ṣé kíní kan bíi cocaine báyìí, cocaine tó máa oúnjẹ ìlú wọn ló pè cocaine ní tó jẹ kú nìyẹn. Ẹ̀rọ kò ní jẹ kú, kò mọ́rí, kò mọ́rí. Àbáwọn àwọn sùsù wọn ni wá yàrá kan ni, yàrá kan ló gbé orí tọ́lẹ́tì wa, ó fáyìn gan. Gbogbo àdúgbò tí mo ti gbalé fún ọ, gbogbo tọ́lẹ́tì bẹ̀ ni ò da, ṣùgbọ́n ibi tí ilé tí mo gbà yìí, á tọ́lẹ́tì wọn da. Ó wá mú débẹ̀, yàrá kan, èèyàn bí mélòó kan ló ń lo tọ́lẹ́tì. Ọmọ yìí sì nìyí, yàrá tó ti kúrò ibi tó ń gan gbé gan, two bedroom flat ni, ó ní tọ́lẹ́tì, ó ní gbogbo ẹ̀ níbẹ̀. Ó wá mú kúrò wẹ́ tó bá tó náà bá amukoko náìsà rẹ̀, tó bá sọ̀rọ̀ ìdára amukoko, kò sábúrú mẹ́. Ṣùgbọ́n lè béèrè pé wà ó wà mi ò mọ́lẹ̀ yìí, a máa ṣe tọ́lẹ̀tì, ah no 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 no, yàrá kan, no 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 no, ó ṣe fún un tó kí bó ṣe rí nìyẹn. Wọ́n ló nàgà, wọ́n ló gbé gbogbo ẹja eléyìí gbé ọmọ tó dá sí pé àwọn alábàárìkà, àwọn náà alábàárìkà náà ni wọ́n náà o, ṣùgbọ́n lẹ́bù wọn nìyẹn.
Level wọn level àmọ́ wọn level. So á fún wọn lóúnjẹ, á fún wọn láṣọ níbàámu sí bí àwùjọ wa bá ṣe dictate. Ntí orúfù wa bá mú wa, tó bá fẹ́ ọmọ Haúsá, mọ̀ pé kò sí jérò ní wọ́n lé rẹ̀ túwó tìǹkáfá ẹ mọ̀ jẹ́ lọ́pọ̀lọpọ̀, bí o bá ti ẹ̀jẹ̀ mọ̀ fún jẹ. Ó lè fẹ́ Haúsá kó wá ní pé dandandandan, àfi dandandandan kó di Yorùbá. No. Arábìnrin wa tut'imuha idha akalta, tí wọ́n bá ti ń jẹ kó náà máa jẹ, ní tí ó jẹ ní tí wọ́n máa ń jẹ lọ́dọ̀ wọn. Tó ìtúbọ̀ wà lè wálẹ̀ tó lè sọ̀rọ̀ tó láti rí òyìnbó tó ń jẹ́ àmàlà tó sì pèfẹ́ àmàlà ju sàláàdì lọ, ó wálẹ̀ nu. Ṣùgbọ́n ẹ̀gán kọ́ nípìnlẹ̀. Ó pàtàkì ká gbọ́ àárín yìí dáadáa. So orúfù òní láàfin bá a lò ní Lárúbáwá nílùú Saudi Arabia. Wọn ìdáná, wọn ò ní pọ́ọ̀tù ọbẹ̀, wọn sì ní odó ògúnyán, wọn sì ní pọnpọ́n àmàlà, wọn ní tó túmọ̀ sí pé àwọn ìdáná lọ́dọ̀ tuntun wọn lọ wọ́n ṣe bẹ̀ tó ti yé lọ́dọ̀ tó wà nísìnyí. Ilé tí wọ́n ti ń gbádùn jù, ilé tí wọ́n ṣe bẹ̀ níbẹ̀, àbí lọ́dọ̀ wọn lọ́wọ́ wọn pé lé ilé oúnjẹ kan ní Albaik, Albaik, la ilaha illallah, àti bàbá àgbàlagbà tó ti darúgbó pẹ̀lú ohun funfun báyìí, yóò everybody máa tó wọ́n lè tó láti ibà sí ilé alágbàlà, wọ́n tó bí irú àwọn bíi Mr Biggs yẹn, Albaik ni. Tó bá ti ṣe é dà lọ́lé ìyàwó ọmọ oníkálukú wọn dẹ̀ ń jẹ́, ó sì ń bá wọn lára mu gẹ́gẹ́ bí àwùjọ wọn. Ṣùgbọ́n àwùjọ wa yóò rí bẹ́ẹ̀ o. Kó tó níyàwó wọ́n ti mọ̀ ẹ́ ní Mr Biggs pé afa na regular customer, torí pé ó ti níyàwó, ike takeaway tó wà lé rẹ̀ ó fẹ́ tó 400 pieces. Ó wá níyàwó tó bá ń ra Mr Biggs wálé náà, tí ẹ bá ti tó bá ti adapt mọ́, kò sáburú mẹ́. Mo fẹ́ pẹ́ ní tó fẹ́ èèyàn alámàlà ni, èyí tó máa ń ṣe bẹ̀ ni wọ́n ní ilé ìdáyàrá wálé yìí kò tẹ́mi lọ́rùn, kò tẹ́ lọ́rùn náà nìyẹn. Provide tó jẹ fún mọ́ni a mo ti fún oúnjẹ kò jẹ ilé ìdáyàrá yìí a adìẹ kílẹ̀ pé ìrẹsì, ẹyin tágbẹ́pẹ́, ẹyin kòkòrò, wọ́n máa ń pè adìẹ ní ìrẹsì èyí omi. Obìnrin kan ń bẹ tí ó sọ pé ìrẹsì ò kí ń yóò ń bẹ bẹ́ẹ̀ náà, obìnrin bẹ́ẹ̀ ntí bẹ́ẹ̀ sì ń bẹ náà, ọkùnrin máa ní ìrẹsì kì í ṣe oúnjẹ, oúnjẹ tó fi ń panu ni. So orú obìnrin tó máa ń sọ pé ìyẹn ò sí yòówù mọ̀ pé ó provide pot fún, ó sì ra gàrí sílẹ̀ àti èlùbọ́. So àwùjọ yóò bì fún wa, ó pàtàkì. So eléyìí nínú àwọn ojúṣe tánàbí sallallahu alaihi wasallam tó fún wa nìyí. Lára ẹ̀ ní ilé ń bẹ, ilé tá a fòbìnrin sí, ó pàtàkì. Ntí anáfàkọ̀, ìnáwó lórí obìnrin, ojúṣe kan ní tíyàwó kì í bọ́kọ pín, àbí tọkọ kì í lábẹ́yàwó ẹ̀ lọ́rùn. Ọrùn ọkọ ló wà alal itlaq, alal itlaq, ọrùn ọkọ ló wà. Tọ ọ̀tọ̀ ní pẹ́tọ̀ ọkọ ò ní kápá, ìyàwó fẹ́ assist, ọ̀tọ̀ nìyẹn tó ti yé. Àbákọ́ wá ní ọjà pín oríwọ̀ wọ́n mọ oúnjẹ àárọ̀, wọ́n mọ bọ́ra rẹ̀, oúnjẹ ọ̀sán àtàlẹ́ èmi mọ̀ gbé orúkọ mo try 2/3, ìwọ 1/3. Rárá o, ayé pín, ọrùn ọkọ ló wà. Ntí ó jẹ, ntí ó mú, ọrùn ọkọ rìn. So obìnrin náà sì ni yóò wà nítẹ̀lọ́rùn, òun náà ní máa béèrè tó wúlò wọ́ọ̀tì àà láti jọ yìí náà, ẹbí àpò olùbọ́ bí àpò rẹ̀ sí ni ẹ ẹ̀yin tí ẹjọ́ àwọn bọ̀dá kìíní kan bọ́ lọ Mr Biggs báyìí, wọ́n á ra tíkì wálé ni. Má bínú, wọ́n bínú, ntágbára mi ká nìyẹn tó ti yé. Tọkọ bá rà wálé, ó dà bí ó rà wálé, tó bá ti ń fún wa ní tó jẹ́ oúnjẹ, tó bá ti ń fún wa jẹ. Ti àwọn obìnrin sì nìyí, wọ́n sì gbọ́dọ̀ mọ, wọ́n gbọ́dọ̀ mọ oore fọ́kọ lórí ẹ̀. Pé bínú bá bí tán, bínú bá bí tó rántí ìdílé wọn ní ẹ oníranù, àmọ́ àkúmọ̀ àǹfààní gẹ́gẹ́ bí ọkọ. À ẹni tó bímọ fún, àǹfààní ńlá kan nìyẹn. Bó bá bímọ fún, oore lọ́mọláyè, ó bímọ fún, oúnjẹ ńlẹ̀ ẹ̀, òun wọṣọ ńlẹ̀ ẹ̀, à ó tún ládé, ó ní adé lórí yẹn ní pé òun bẹ lábẹ́ ọkùnrin. Kúrọ́nù fa, wàláì kúrọ́nù.
Wallahi kò rọrùn. Yorùbá ní irun mú ní owó kò ṣe fàtù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ò mọ rírì àwọn nǹkan wọ̀nyí fún àwọn ọkọ wọn, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Òkè dọ́là ló wọ́n yìí nísìn, kò kàn yín obìnrin o. Dọ́là wọn kò kàn yín obìnrin o. Àfọbìnrin tí kò bá ti sí lábẹ́ ọkọ lókù, bẹ́ẹ̀ wọ́n mánéjì ara rẹ̀, ẹ̀ rí i pé ó sì ń gbaṣẹ́ oníṣẹ́ ṣe ni. Dọ́là wọn ò ní kó má gbà sàdáàkí lọ́wọ́ ọkọ tó fẹ́. Ṣùgbọ́n ọkùnrin, dọ́là wọn, dọ́là ti di ₦400 nísìnyí, ó kàn wá àbí ó kàn wá ni. Ìrẹsì, ara ìrẹsì, arẹwà, arẹlẹ, arẹlẹ, kódà pure water gan, dọ́là wọn, dọ́là wọn, dọ́là wọn. Tó wọn tó ní wá mọ́ọ́rẹ́, wọn ní mọ́ọ́rẹ́ fọ́kọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ rírì àwọn ọkọ wa, ká sì bàbàrà wọn. Àwọn eléyìí nínú àwọn ẹ̀tọ́ díẹ̀ tí a ní gbà lọ́wọ́ àwọn ọkọ wa, kán ṣètò ilé fún wa, ètò ilé, ètò jíjẹ mímu, ètò aṣọ. Bákan náà, tó bá di àsìkò bínú, torí kò sí bọ́kọ àtìyàwó ṣe máa wà tí ò ní sí pupa àti dúdú, kò sí ìjẹ́ ò mọ̀ wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n náà fún mi níyàwó táà ní bára wa jà, irọ́ ni o. Àdúrà tí ó lè gbà ní, àdúrà tí ó lè gbà ní ìyàwó táà ní bára wa jà, kò sí ìyàwó ọ̀hún, kò sí títí yé. N tó mọ̀ tọrọ ni pé fún wa ní ìyàwó sọ́ọ̀lìhà, ìyàwó rẹ̀, ìyàwó ẹlẹ́sìn, ọkọ ẹlẹ́sìn. Ìjẹ́ ẹlẹ́sìn rẹ̀, ìbínú yóò mọ̀ bẹ jàǹgbà mi. Kódà nígbà mi gan, ó lè lídìí sí kó lù ọ́, kó lù ọ́. Bẹ́ẹ̀ ni à ń sọ léyìí, kì í ṣe pé à ń sọ fún káwọn kan lọ́mọ àna àwọn ìyàwó wọn kọ́, ṣùgbọ́n káwọn obìnrin náà kí wọ́n preempt mind wọn pé ah wẹ́ ẹni tí mò ń bẹ lábẹ́ yìí náà nìyí tí wọ́n ń kó mi sílẹ̀ kọ̀ọ̀kan náà, alùsùn náà sì ni, ṣùgbọ́n tọ́ka yìí pé kò ṣe dáa tó, kò ṣe dáa tó. Ntí alhamdulillah, ọkùnrin alùsùn náà sì nìyí, òun náà ní máa nàyàwó ẹ̀ bẹ́ẹ̀ ni nàjà, kò ní máa báyàwó ẹ̀ lò bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ràn lò. Ẹ̀ obìnrin, àwọn obìnrin tẹ̀rí yẹn, àwọn àtẹwúrẹ́ bákan náà ni a'udhu billahi, àwọn obìnrin ṣe bẹ́ẹ̀, àìbóbìnrin lò bẹ́ẹ̀. Ntí sọtò tí bẹ́ẹ̀ náà, àwọn yẹn tó bá tí wàhálà bá bẹ́lẹ̀, ká mọ àwọn gbólóhùn tá a mọ̀ sọ, ká mọ gbólóhùn tá a mọ̀ wí, ká mọ tá a mọ̀ ṣe pẹ̀lú àwọn ìyàwó wa. Ntí mo ti gbọ́ kéèsì bọ́ra kan rí, wọ́n ní bọ́ra yìí wọn àti ìyàwó ìjà, inú bí gan, ó wá ó yẹ lédè nínú ilé, ibi tí inú bí dé, ó wá fẹ́ wúwa kà fún ìyàwó ẹ̀. Ọlọ́run kan lo ẹnìkan ní kòǹgẹ́ oríire fárábìnrin yìí. Àáfàá yìí ó wá bọ́kẹ́tì omi kékeré, ó wá fi ìta sínú ẹ̀ pẹ̀lú mi. Àáfàá náà ní à alùsùn náà ni o, ó wá fi sí, ó wá ra daṣọ bò fẹ́lẹ́fẹ́lẹ́, ó wá tó wá, ó ti lọ́ irin, ó lọ́ irin mọ́ kíní ìta òun, ó wá ó ti jáde báyìí dé pé tó bá fi lè fọwọ́ mú irin yẹn báyìí yóò gan ni. So ibi tí arábìnrin ọwọ́ parábìnrin yẹn pé kó bóun mú nǹkan wá nínú bọ́kẹ́tì yẹn, ṣùgbọ́n ẹni tó wọlé tó jẹ́ àlejò fún àáfà, òun ti rí kíní yẹn, ó bá pariwo ní ajá gẹ́gẹ́gẹ́gẹ́. Àáfà ni ooo, kí ló ẹ̀ ṣe fílẹ̀ kó kú dànù. Kò sí tó bí ìbínú ni, kò yẹ kó dé lẹ́bù báyìí. Kò sóbìnrin tí yóò fẹ́ tó dá sí wípé kò ní ṣe tí ó bí ọkọ nínú, kò sí. Ndésìn àwọn Yorùbá, àwọn náà ní àwọn àkàwé, Yorùbá ní àwọn àkàwé lọ́wọ́, àwọn àkàwé tó pọ̀ tí ó jẹ́ ẹ̀kọ́ fún wa. Wọ́n ní kò sí bí ahọ́n àtẹ̀yìn wọ́n ṣe lè jọ gbé tó tí wọ́n ò ní jà, bẹ́ẹ̀ sì ni kò dẹ̀ sígbà tí wọ́n jà tí wọ́n ò ní parí ìjà. Ẹ̀ ń tá a sọ tó gbójú àwọn obìnrin ni o, tọkùnrin náà wà o, ṣé kí n mú wá? Tọkùnrin náà wà o. Ó ní.
Case arábìnrin kan. Wàláì wàláì tí mo sọ yìí hakùn òdodo ni. Ẹ̀kọ́ ti dákẹ́ nísìnyí. Arábìnrin yìí, àáfàá rẹ̀ fẹ́ fẹ́yàwó kejì, ó fẹ́ fẹ́yàwó kejì. Gbogbo gbìyànjú, àsìkárù, ó ń ka àsìkárù ní àtòríkòdì ni, kò fẹ́ kó bọ́ sí níbi tá alùsùn náà ni níbi tá rẹ̀ ti bùmọ́sọ tó wọ́n lọ fi ọ̀rọ̀ lọ arábìnrin kan nínú àwọn arábìnrin tí kìí ṣe àwọn tó já onísúnnà àbó ẹlẹ́yà lòun náà. Gbàtó fọ̀rọ̀ lọ yẹn ni à sí yẹn ni ọkọ tèmi náà fẹ́ gbégbèsè rẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀ ni. À bóun náà tẹ̀ mọ́lẹ̀ báyìí ni lọ́ba ní ìrìn àjò, wọ́n lọ sọ́dọ̀ àwọn àfáà tó ń lu tẹ̀sùbà, tó ń lu yèpẹ̀, wípé báyìí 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 ni. Àfáà wa fún wọn ní tí yóò fi ra ojú ara pé tọkọ bá fi lè súnmọ́ báyìí, nígbà tí yẹn fẹnu kun yín ni, ẹni fẹnu kun yín báyìí tó la báyìí, tó bá rí ṣúgà yóò fojú kéré ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ nígbà ṣe fún náà nù. But kò mọ̀ wípé àfikàrù tánà bí fún wa táà fi ń gbógun ti àwọn ṣẹ̀yàtí ní àwọn èṣù, a máa fi ń gbógun ti alùsúnà náà tó bá kọjá àlà. Ọkọ àfikàrù ń bẹ, Ọlọ́run jẹ́ kí sírù yìí kó mú, ó sì níyàwó kejì, ó ní kẹta pẹ̀lú. Arábìnrin padà, ó padà kókóró ni o, padà kókóró ni ntí. So ṣẹ́rí bó ṣe wà ní líkì bẹ́ẹ̀ ló wà ní gbàǹjà náà. But kókó ni pé mùsùlùmí ká dira wa lámúrè, ká bára wa lò pẹ̀lú bó ṣe yẹ àti bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí ọkọ kó mọ ẹ̀tọ́ fún ìyàwó, kí ìyàwó kó fún ọkọ ní ìwọ rẹ̀. Ìwọ̀ tó tóbi, ìwọ̀ tó tóbi tíyàwó ní láti fún ọkọ, àwọn lè sọ fún wa nínú àwọn obìnrin, táwọn lè sọ fún wa nínú àwọn obìnrin, ìwọ̀ tí ó tóbi, tó tóbi jù tíyàwó gbọ́dọ̀ fún ọkọ, nǹkan ẹyọ kan ni. Táwọn lè sọ fún wa náà, ìtẹríba. Ah, òun kọ́ náà, àpọ́nlé òun kọ́. Ẹni tó sọ ìtẹríba yẹn, kí ló gbà lé pẹ̀lú ìtẹríba náà? Kó máa tẹ̀ jẹ́jẹ́, kó tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀. Yes, àtọ́à àtọ́à, kágbọ́ yé dáadáa. Ntí ọkọ tó expect jù 90% lọ́dọ̀ ìyàwó, àtọ́à. Bákan náà lọ́dọ̀ àwọn obìnrin, ìbéèrè obìnrin ni àtọ́à yìí lórí kí ni ìyàwó ti fún ọkọ, lórí kí ìyàwó ti fọ́kọ? Ṣé lórí ọ̀rọ̀ wákàtí márùn-ún ni àbí lórí mo ní kó má ṣe jẹ́rìí, má fèrè kúrun, lórí kí lórí fún ẹ́, lórí gbogbo nǹkan tó bá tako ẹ̀sìn, tí ò bá tako ẹ̀sìn, bí àpẹẹrẹ ok, ó fẹ́ kírun, ẹni fẹ́ kírun, ẹ ó lè mẹ́sìkìsì wáyé pé torí náfìlà ni. Ṣe rí àṣẹ tá fún ọkọ kìí ṣe àṣẹ tọlọ́run tànábì. Àṣẹ tọlọ́run tànábì ó wà lára wa ká tó délé ọkọ, àbí òsì? Ẹjá gbọ́ yí dáadáa o. Àṣẹ tọlọ́run tànábì wà lára wa ká tó délé ọkọ. Àwọn àṣẹ kan bẹ tọ́kọ mọ̀ pa wá tí ò ní ṣe pẹ̀lú tọlọ́run. Kọ́lá Allah, kọ́lá Rasul, ìyẹn kọ́. Kọ́lá azawju, ọkọ sọ, baálé ilé sọ, mo sọ fún ẹ pé bàtà yìí mi fẹ́ rí lẹ́sẹ̀ rẹ mọ́. Má béèrè pé àfa Kí lè rí ẹ? Má béèrè o. Má sì béèrè pé àfa ṣé haramu ni àbí kíní kan. Tó bá sì béèrè lálẹ́kọ̀, tó má sọ fún ẹ pé à kò sí tó tẹ̀kọ̀ inú ẹ̀sìn, kò sọ́ọ̀bù tó wà lẹ́o. Ẹ obìnrin fẹ́ ká gbé dáadáa. Tó bá béèrè ní hálùkọ̀ pé ọkọ ní mọ́wọ́ bàtà yìí ayẹyẹ kíní kan, ẹ lákòó ṣó dáa káwọ́ bàtà yìí wọ́n ní kò sí tó tẹ̀kọ̀ inú ẹ̀sìn, kò sọ́ọ̀bù tó wà láàrin wọn àti ọkọ ẹ, má wọ̀ náà lógún ẹ̀. Yorùbá ní ọbẹ̀ tí baálé ilé kìí jẹ, ìyálé ilé àti ìyàwó ilé ò gbọdọ̀ sí. Tó ti yé. So àwọn àṣẹ kan bẹ tẹ́kọ̀ mọ̀ pa wá tó yá pé kìí ṣe àṣẹ kírun mọ́fẹ́nu kúrun bẹ̀rù Ọlọ́run, ìyẹn kọ́, ìyẹn ti wà lára wa ká tó délé ọkọ. Ṣùgbọ́n àwọn àṣẹ yẹn ni personal interest ọkọ ntọ́kọ fẹ́ táì ní rí mi Kùránì inú àdìs ohun tá à ń sọ nìyẹn. Mo ti sọ fún ẹ pé kíní yìí ní gbọdọ̀ máa rí ní ìgbà yìí mọ́, gbé kúrò. Àṣẹ tá à ń sọ nìyẹn. Ṣàgbọ́yé? Kìí ṣàṣẹ Kùránì kọ́lá kọ́lá Rasul kọ́ o. Bí ẹ pé tiẹ̀ wà nínú àṣẹ tọ́lọ́run bá pa wá ká fún àwọn ọkọ wa. Tó ti yé. Àwọn ọkùnrin, kí ni nǹkan tó tóbi jù táwọn obìnrin, táwọn ìyàwó tí wọ́n fẹ́ lọ́dọ̀ ọkọ wọn? Náà ìtọ́jú, ìtọ́jú òun ni o. Tá bá wá sọ ìtọ́jú yìí, ìgbà míì ó lè má bùkátà sówó. Ṣàgbọ́yé? Ìgbà míì ó lè bùkátà sówó, ìgbà míì ó lè bùkátà sí ọ̀rọ̀ ẹnu. Ìyàwó rẹ̀ sick, kí ló tún ṣe ẹ́? Ó dàgbà lọ́tọ́jà rẹ̀ jàre. Kò ní láìkẹ́ o, kò ní láìkẹ́ o. Ó sì gbó lọ́wọ́ lóòótọ́. Ẹ lágbájá, kí ló tún ṣe ẹ́? Òtútù náà, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, báwo wà ní báyìí? Ooo, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mi dá lówó lọ́wọ́ o, àbálẹ̀ sọ́sìpítù o. Kò ní láburú, kò ní láburú. Ó ti pé ó ti kára máa sì kí òun tó ti yé. Ìtọ́jú pàtàkì, ìgbà tí ó bá bùkátà sí ẹ dá lóhùn. Gbogbo gbà ẹgbẹ́ oúnjẹ yín ẹ̀jọ̀n, ẹgbẹ́ oúnjẹ yín ẹ̀jọ̀n, ẹgbẹ́ oúnjẹ ẹ̀jọ̀n. Ah, ṣé gbogbo àgbà náà lẹ́mọ̀ gbogbo oúnjẹ nìkan ni? Ah, ó yẹ ká ṣeré náà náà. Ah, wo obìnrin bá di sọ́ọ̀pù mi, ṣo ti rí time? Ó ti rí this 8:42, gbọ́dọ̀ débi iṣẹ́ ní 9. Tó ní bá bíjọ́ náà lẹ́nu yìí, ẹ lọ́bi iṣẹ́, kò sí tó fà ẹ lọ́bì kankan lẹ́nu yìí, gbogbo ara ló gbọ́ gbẹ̀ngbẹ̀yìn, kò sí tó jẹ sí o. Obìnrin burú, ó padà pín kọ́ náà ni. Ọ̀gá mi ṣe nígbà tí mo máa wọlé, àárẹ̀ kan ṣe mí, ó kì mí gírì, àárẹ̀ náà sì ní lóòótọ́, kò ní gbà. So wọ́n bùkátà fún ìtọ́jú ìkáràmásìkí wọn. Ìgbà tó máa ti bùkátà sí wa, yálà ọ̀rọ̀ ẹnu, wáàsí, ìnáwó ara, ká fún wọn. Obìnrin nídìí ẹ̀, ó nídìí ẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀ bá yẹ pé owó nìkan ló kàn fi ń ṣe, eléyìí ò ní sọ́fẹ̀. Eléyìí nínú àlàyé nínú hadith tí a kà yìí, inshallah a tún lọ tẹ̀síwájú nínú àwọn hadith tí afáwa tí ó mú wá nínú tírà Bulugh Maram tí a ń gbéyàwó. Kọlọ́ba Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún àgbọ́yé wọn báyìí tí a mú wáyé. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, wa astaghfiruka wa atubu ilaik. Naam.